Ní ẹni tó jẹ́ rival, ẹni tó jẹ́ rival níjọ́ tí Ògúndé ń reign, ó ń reign tá a fẹ́ rírú ẹ̀ rí. Dúró Ládìpọ̀, Dúró Ládìpọ̀, blessed memory. Gbógúndé bá jó pọ̀ náà sì máa yọná lẹ́nu. Wọ́n ń ṣe rivalry. Ta ni ẹ̀yin méjèèjì tẹ́ ẹ jọ ń lo dáọ́là? Kò sógun, kò sọ́tẹ̀. Àdúrà pé kó ń tọ̀ ń ó kú, ntọ́ ń kú, ntọ́ ń sọ ni wípé kíwọ náà ọmọ rogo lònú, torí pé ẹni tọ́lọ̀ ń bá dá fún ọ pé ẹjọ́ mọ́ tẹ́jọ́ mọ́ ṣe competition, tọ́ba ikú, ògo rẹ̀ wọ̀ mí. Ẹ bí Kollington léèrè, ta ni Kollington ọmọ búbáì? Wàsíù Àyìndé wọn ó pè lágbàáyà. Wọ bàbá ọ̀gá rẹ̀ títí tí ọ̀gá rẹ̀ kú. Ànáwọ́ gan. Ta ni ọ̀wà búṣe yóò búyàwó rẹ̀ Sàláwà ni. Ọba fẹ́ rògolo láyé, ọgbọ́dọ̀ lẹ́ni tẹ́jọ́ mọ́ jẹ́ mọ́ lo dáúlà. Á dákọ̀ àwọn tí ń lo dáúlà láyé. Kò síbì kan, kò síṣẹ́ kan, kò séré kan, kò sí fàájì kan. Bá a bá dákọ̀ Òbé, mọ̀ wípé àtúnfi Sunny Adé. Ọlọ́run tó dá Òbé ló fi Sunny Adé support ẹ̀. Méjèèjì jọ ń lo dáúlà dọ́jọ́ gbó. Wọ́n gbó, wọn ò sì retire. Ayé ọ̀fẹ́ gbà mọ́. Bí bá jókòó lórí àga rẹ̀ níbi tó wọ́n ń sẹ̀ǹgẹ̀rẹ̀ sí. Adé náà tí máa ta pọ́npọ́n tẹ́lẹ̀. Wọ́n ti ń bá a gbé sí àṣẹ́gbẹ́ kan. Ta pọ́npọ́n bíi wákàtí kan. Èjì ń béèrè. Bàbá náà ó fi kalẹ̀ sí. Ilẹ̀ ń jọ ń ṣe competition. Wọ́n ń lo dáúlà lọ́wọ́. Gbàdúrà fún kọ́mọ̀kú o. Bọ́ bá kú, ìràwọ̀ tiẹ̀ náà lọ́nu. Tìrẹ la dálé ayé. Nígbà tá a bí ọmọ tuntun tó ní mọ wá, mọ wá, mọ wá. Ẹ̀ náà sọ wípé ní èkejì ọmọ ò tí ì bọ́, wọn ni yọ bọ́ tí ì bọ́, ìdààmú dé. Ní kó gbin dánwò. Èkejì ọmọ bọ́ ni wọ́n tó sọ pé ẹ kú ewu ọmọ o. Adálé ayé, positive and negative. Ẹjọ́ ń lo dáúlà. Ọlọ́run tí ò pé Kàràsì òkú ni ò pé Rasidi Àyìndé òkú. Àwọn méjèèjì jọ ń wọ́n jọ ń ṣe rival. Wọ́n ń lo dáúlà látọjọ́ tó ti pẹ́. Kan ò sì lọ fẹ́ nìkan tó máa pérùn àtayé lọ́n yọ yín. Tí ọba ṣe pé Ọlọ́run tó yọ yín tó ní kí Rasidi Àyìndé àti Kàràsì ọmọ rí. Ṣé Kàràsì ń kọ́lé sí? Bá kan bíi títí ń ṣiṣẹ́ ilé rẹ̀ lọ́wọ́. Ọjọ́ kan ọba dúpẹ́ fọ́dọ̀ Ọlọ́run. Wọn náà falẹ́dà sí railway station bí wọ́n fàdà sí railway station mọ́ níyà báyìí. Ká tó máa pé Rasidi Àyìndé tí ó ṣẹ̀ṣẹ̀ sílé rẹ̀ tuntun, October ni ó sílé, ó lóun ọ̀fẹ́ kó gbogbo ẹ̀ papọ̀. Ọba tún á pé káràǹkárá ni àmọ́ wòran rẹ̀. Á ní àràǹkárá ń tààrà ń jò ní gbogbo wa wọ̀ wá tọjọ́ bí rẹ̀ la. Ó náà falẹ̀ lè yà wá wòran rẹ̀. Ọmọ ìntayé kọ́rẹ́ǹsì ń jìn ín pọ̀ o. Ọmọ náà fọba lé lẹ́kọ̀ọ́ já balẹ̀. Ọ̀dà owó rẹ̀ ẹlẹ̀ ní 260 million, ₦60 million lọ́dà alẹ̀ ní fanáfanṣu. Wọ́n sì kó kọ́kọ́rọ́ àtìwé ilé rẹ̀ lé lọ́wọ́. Ilé níbi tí ilé ti lówó kọ. Gbogbo ẹ̀ ń bọ́ tọ́bára lélẹ́gbẹ̀ẹ́ ilé ọkọ ya ẹjẹ́ agbóṣùbà fún un. Ìtayé tí ń bẹ lẹ́kọ̀ọ́ bá wọbẹ̀ yọ sá ọ̀dà fọlọ́. Lolú èjèrè ará àsokùn nígbà tí ó sílé tìbàdàn náà, ọmọ ariwo lọ́wọ́. Ó ní jẹ́ lòun ó sí eléyìí. Ọkàn máwọn èèyàn ńláńlá bíi irú mi bá olórin ńláńlá àtàfáà tó lóko, wọn sì bó ń ṣàdúrà, á sì jẹun, á sì kó. Nígbà tí èèyàn bá tì tó nǹkan lèèyàn máa pé ẹ wá wò mí. Èyí tó fi sọ pé irú wa ti ju ká máa kọ́lé ká máa sílé, ò sì ní gbà. Ìyàwó rẹ̀ ò ní gbà. Aláàjì á sì ní o, á sì ilé ní o, ilé ìkọjá ntẹ̀yàn máa bò mọ́ra o. Irọ́ ni o, torí àǹkárá tí ó ta àti fọ́ìlì tí ó ta ni o. Àná ọmọ pé bẹ́ẹ̀ ni aláàjì ọ̀yà sì ní já ní ó ta gèlè, òní ó ta fìlà. Ìyá Agodi òní ó ta àǹkárá. Sẹ̀líìmù òun ó mú bíi fọ́ìlì mú nǹkan kan lọ́wọ́ ńláńlá. Wọ́n ti pín láàrin ara wọn. Ń bẹ láàrin oníyàwó púpọ̀. Ọlọ́run tí ń bára sí Àyìndé manage wọn, ilé rẹ̀ ò ní dàrú. Máa ṣàlàyé fún yín pé gbogbo iṣẹ́ ló ní rivalry. Sọ̀rọ̀ tá à ń sọ yìí, bí ẹ bá pẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kan star lọ́wọ́, ìlú bí ọ bá wà yóò lẹ́nìkejì. Wọ́n tún pé àtúnfi ẹni báyìí, pé ẹni báyìí ní reign lọ́wọ́, àtúnfẹ́ ẹni báyìí. Olówó ọjà. Gbá bọ́ọ̀lù dá Ronaldo náà lọ dá Messi pọ̀ bẹ́ẹ̀, dá wọn káàkiri káàkiri bẹ́ẹ̀. Ìta bọ́ọ̀ jẹ́ director fíìmù. Alhaji àgbà.
Nígbà tí Aláàjì Àgbà ti ń lo dáúlà lẹ́kọ̀ọ́, sọ̀rọ̀ Dáúdà Epo Àkàrà ń bàdàn, ṣùgbọ́n ẹni tí wọ́n jọ jẹ́ ráìfà gan-an, Kollington Àyìnlá Kébé ń Kwara, ó dùn mí ẹ̀ gbọ́lù ń bèrè ní. Ẹ fìlù bó fìjàbí oníyọ̀ búta nígbà tí Àyìnlá Ọmọwúrà, blessed memory, lọ́wọ́ àtúnrántí tí olówó yọ̀ wọn jọ lo dọ́là ńjọ́ náà. Ó ṣe ó kéwúrẹ́ wọlé o ọ̀làgùn. Àtàìlá Ọmọ Wúrà ìlọ́fàjà Kollington Àyìnlá àti Àyìndé Barrister, ìyẹn Aláàjì Àgbà. Nígbà tí ìjà yìí fọná sójú, Kollington lọ gba permission lọ́wọ́ Àyìnlá Ọmọwúrà. Fẹ́ni ilé ẹ̀jẹ̀ ń bá yín dá lóhùn. Ní ẹlẹ́ni tó náà ń wọ́nà àti jáde tó jìn kòtò tí ń wá katapila tí ó wọ̀ jáde. Ẹ jẹ́ ń bá yín dá lóhùn. Ẹ fọ́mọ ilé ẹ̀jẹ̀ ń bá yín dá lóhùn. Lọ dá lóhùn.
Ẹ̀mí gúngùn lọ́dẹ.
Ọ̀kẹ́nubọ̀ tán ló ṣe
Àtọ́jọ́ òun ló lórí.
Nípa kò ojú.
Ọba jẹ́.
A máa ń pariwo Kollington káàkiri. Barrister ní kí ló ṣubú tẹ̀wọ̀n yìí lẹ́sù dá síjà lásán, àwa náà bá wọn dá sí. Ìjà tí ń lọ, àwa náà dá sí. Ìwọ ni ọmọ gọra rẹ̀. Ẹni tẹ́ ẹjọ́ ń lo dọ́là lọ́wọ́, bọ́ bá ti ṣe nǹkan, ìwọ náà wo ibi tó gbà yọ sí síjà yìí. Ṣùgbọ́n dípò tá a fi korí bọ̀ jà, Kollington làwọn fèsì. Òun bá ta sí Kollington, ìjà tá a bá lè parí, ká mọ̀ ṣe dá àkójà náà wo ṣe é gbọ́. Ah, ní Kollington ní irú kí lélẹ́yìí, akáyọ̀ jẹ̀gẹ̀dẹ̀ kí àrá tẹ́lẹ̀.
Kálẹ̀ wá.
Àwọn eléyìí gbóná lórí composition sómi yọ kókósẹ̀ ọmọ àlè túrọ́sà.
Owó rọlá.
Ju ní record bá ń tà á lọ. Owó Kollington dé, owó Barrister dé. Ilé Barrister jóná, ilé Kollington jóná. Máa fura sí ẹni tẹ́ ẹ bá jọ ń ṣe, tẹ́ ẹ bá jọ ń lo dáúlà, máa ṣọ́ra o. Àfi kọ́ ọmọ bẹ lọ́n kí nǹkan kọ́ ọmọ ṣe é.
Orí sọ wípé.
Gbàrà tí ilé Barrister jó, ilé Kollington náà jó.
Labalábá ó. Lábàlá lábàrá o. Aṣọ fún.
Ẹni Sàláwà fi sọ pé gbogbo ohun tí baba Músè ságbára ló ti jóná mọ́lé.
Funfun kí funfun.
Inú bí Kollington, ó padà wọ stúdíò. Kí lòun fi ń sagbára tó jóná mọ́lé?
Lórí sẹ́ńsà.
Agbára àwọn ò jóná mọ́lé o. Ọ̀yà dáhùn. Bí ò sí Ọlọ́run, kábíyèsí Olódùmarè, gbogbo sẹ́ òun ló ní ká máa jálùbọ́sà sí, kẹ́nìkan wà tí ó máa jálùbọ́sà sí ìyẹn ráífàì. Kò sí ní tó burú ń bẹ̀ bí ìyáálé méjì bá wà nílé ọkọ, mọ́bẹ̀ ẹ́ dùn ni. Ìyá alágbájá wa ṣe ẹ fọ́tọ́ ajẹ́ kèké dáa báyìí torí Ọlọ́run. Èkejì ti gẹ́ẹ̀tì láti bẹ̀, daddy wọ̀ like ata púpọ̀. Ọ̀kejì tí ọba ṣe tiẹ̀ báyìí yọ̀ regulate ata rẹ̀ ni gbàràràràràrà. Ẹ̀hẹ́n, oúnjẹ nìyá alágbájá ṣe ẹ bá bá ṣe kínní kan, ẹ jẹ́ tata ọmọ tayín fò ní. Àti gbọ́ jọ́kejì tí ọba ṣe tiẹ̀, ó lè fi rice nápa pé àìṣe bá mọ̀lá lọ́mọ rò ló kà ni. Ẹ̀sìkìsà tí ń jàmọ̀lá pọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, daddy wa, ẹ jẹ fried rice sọ ọmọ ṣe ni àá ní tí mo ṣèṣe ṣe ńgbà tá a wà ń bi iṣẹ́ sọ́yì. Nígbà àwọn ìgbẹ́ ó ti lọ ọjà balabala ń gbò ṣe pé competition wọ́n ń ṣe gàràràràrà, yóò ti rẹ́ gbogbo nǹkan sí. Kúnnù níjọ́ tí eléré bá ń rìn ní gbogbo ntọ́ bá ṣe, gbogbo ntọ́ bá ṣe ìmọ̀ dàbí idán ni, yóò sì dowó. Kódà bó ṣe mistake, àwọn èèyàn ó pè style ló fi ṣe o. Record kan wà tí Barrister kọ, record tí Barrister tí iná Barrister drop títí tó fi kú o. Ó ń ṣeré party kan, party yẹn wá dàbí iṣẹ́ mọ̀ pé ọmọ èrí bákan náà lọ́wọ́ eléré. Wọ́n tètè ṣe tán, àwọn èèyàn ńláńlá tó wà ńbẹ̀.
Wọ́n ti ń pé àwọn apalẹ̀mọ́ láago 12 ká máa lọ lébi. Barrister bá ń gbórí lórí àga ní bá ń sùn, torí kò sí èèyàn gidi ń patí mọ́. Ẹnìkan sáré lọ jí i gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o. Aláàjì, àwọn Jídé Òkúnnù ti dé o. Òkúnnù, Jídé Òkúnnù tó ṣe balabala balabala. Ṣé ẹ mọ̀ ẹni tí ń jí bọ̀ látọjú oorun? Jídé Òkúnnù mi dẹ̀ǹdé o, ọmọ olówó òdòrò wá. Jídé, Jídé, ah, lọ́ba di style. Barrister tí ṣẹ̀ṣẹ̀ ń ta jíbọ̀ àrẹ́ǹjì ẹ̀ tẹ́lẹ̀. Ohun tí ó ṣe fún un, ọba dàárọ̀ ọjọ́ kejì, Jídé Òkúnnù bá kànlẹ̀kùn lé rẹ̀. Aláàjì, ẹ dákun, ẹ bá ń fi track announce record, mo fẹ́ kẹ́ ẹ kì mí bẹ́ẹ̀ nù record. Ntí wọ́n rò pé mistake ní Mr. bá dé, ìmọ̀ dàbí idán ni, wọ́n á ní idán ni. Béèyàn bá ṣubú, wọ́n á lò fi ṣe style ni. Wọ́n á ní béégún bá ṣubú, aṣọ́dẹrẹ́. Mo rí ọbẹ̀ odúore láti ìlú Amẹ́ríkà ló ti ń wò mí.